Ó dára ọkàn mi. Ọmọbìnrin Ṣúnámù ní oníwíbà nínú ìwé Ọba Kejì orí 4 ẹsẹ̀ 26. Kùsòrò ayé bá dé lògbà mọ́rìn, oríṣiríṣi èdè rere ajábọ́ lẹ́rùn ọmọ ènìyàn, ṣùgbọ́n ẹ̀yẹ kún burúkú ajáde lẹ́rùn ọlọ́ ìgbàgbọ́. Lọ́ọ̀tọ́ àwí ọmọbìnrin ní ọmọ rẹ̀ ti kú. Ọ̀rìwí ń wá ránṣẹ́ Ọlọ́run lọ, ránṣẹ́ Ọlọ́run Èlíṣà ó wá lọ. Ó sì sá lọ bá kọ sá lọ kọ sá lọ lókèèrè ni Èlíṣà ti rí. Ọjà kò rán Gèhásì àtòránṣẹ́ rẹ̀ hàn kàn yà pàdé ọbìnrin nì kàn béèrè lọ́rẹ̀ à ṣé èsì o ọbìnrin kò mú sáré bẹ́ẹ̀ yìí eré kò sá ti pọ̀ jù. Èké béèrè lọ́rẹ̀ ṣé ọmọ rẹ̀ síkọ́ ṣé ó dára ọmọ rẹ̀, ọkọ rẹ̀ síkọ́ ṣé ó dára ọkọ rẹ̀, kété ulé síkọ́ ṣé ó dára ulé rẹ̀. Ọbìnrin ọjà kò ń dáhùn, ẹ ó dára, ẹ ó dára, ẹ ó dára. Òun gan-an lè sì kọbìnrin ní ìfè níjọ́ ni. Ṣùgbọ́n lónìí náà bá ìṣòro ayé ọjọ́ lè gbàgbọ́ múrìn kẹ́ a sì sọ a sọ kábàtà kábàkàbà kábà tí sunkún lùgbà múrìn. Ó yẹ ká wájú o, ó yẹ ká lùrètí wípé ipò kẹdàbẹ́ ni pé ó ṣaláì ní ìrètí pé Ọlọ́run yóò gbà kéyìí padà. Ọbìnrin Ṣúnámì ni èsì sọ nínú ìṣòro rẹ̀, ẹ bara jẹ́, ẹ rora rẹ̀ pín, ẹ sá lọ sọ́dọ̀ ní burúkú hàn, ẹ yà jòkó níjòkó ìrora kò jẹ́ pé àwùjọ ọ̀fọ̀ náà ẹ̀ à ọjà kò sá lọ sọ́dọ̀ Èlíjà. Ọmọ wípé òránṣẹ́ Ọlọ́run nìkan bá ti gbàdúrà ìyanu yóò ṣẹlẹ̀. Bó ti wù kérí lónìí o, wọ́n gbọ́dọ̀ kọ́ bí ṣe kọ̀nìyàn ti kọrin ó dára ọkàn mi. Kó bá ti mọ orin nìkí kọ, inú orin ń lọ ẹ̀yà ló gbà kí àṣeyọrí rẹ, ló gbà kí èsì ayọ̀ rẹ kàyà dé bá ọ, ló gbà kí ra padà kàyà dé bá ọ. Ó dára ọkàn mi. Òun lọmọrin ní kọkọkọ títí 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 gbàgbọ́ ìdọ́dọ̀ ránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run gbọ́rọ̀ rẹ̀ yẹ o, Ọlọ́run wá ń ṣe sọ̀rọ̀ rẹ̀ o. Ọmọ rẹ̀ kó kú, ó padà yè. Nkú kó bá ti dòkúnú ayé rẹ̀ lónìí bá kò jẹ́ pé ó yóò mú kó fẹ́ràn rẹ̀ àṣìṣọ. Gba Ọlọ́run gbọ́, Ọlọ́run á yí padà, á sọ̀dọ̀tun. Kété egungun gbé ayé rẹ̀, kété rẹ̀ létí ayé kó bá ti gba Ọlọ́run gbọ́. Jẹ́ èdè ẹrùn rẹ, jẹ́ èdè kó ṣàyẹyẹ. Olóyìnbó yẹn pè ní positive confession. Mú ọ̀rá rẹ, ẹran ọ̀rá rẹ ní kó máa sì jẹ́ ohun àyẹyẹ. Wàá mú pé ohun àyẹyẹ, wàá mú pé sínú ayé rẹ. Kó ti wù kọ́ ọ̀rọ̀ ń fúnjú pọ̀ tó, ká kọrin ni. Ó dára ọkàn mi, ó dára ọkàn mi. Ìgbà kó bá ti pẹ́ kọ́ ti kọ́, wàá rí i pé bí eré bí eré o, àlàbọ̀rù á dèwù. Wàá rí i pé á dára ọkàn rẹ, kétí ọ̀rọ̀ rẹ á yọrí sáyọ̀. Ire ló amúpadà bọ̀ lébẹ̀ o. Ẹ̀ráyàn yóò yín máa sí ọ. Ìyá nìkan ọmọ rẹ̀ kú, ó tilẹ̀kùn mọ́ súlé, ó sá ẹ lọ, ń wí wòlíì kan ń lọ, ń lọ ẹsẹ̀ kan Bíbélì kan lébẹ̀ ẹnì, ń lọ síbi ìsọjí kan lébẹ̀ ẹnì, aráàbọ̀ rẹ, lọ́ọ̀tọ́ ọmọbìnrin nì, ọmúṣiyẹ̀yẹ, ọ tẹra mọ́ o, nǹkan bá ti gbàgbọ́ tẹra mọ́. Mo gbọ́ mo rọ̀ ọ́ kọ̀kọ̀ gbàgbọ́ nínú Jésù Kristi, kò jẹ́ pé èsùn kéèyàn ṣe. Kó bá ti wí Jésù lórúkọ rẹ o, ó dára ọkàn mi, ire ni. Lórúkọ Jésù Kristi, wẹ́ àkàbámọ̀ èdè ayẹyẹ òní kọ́ àpè. Lítèmi lítèmi, ó dára ọkàn mi. Òjó lórúkọ mi, ọmọ Àbálábìntán, ire o.